Dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àkókò tó wà nínú ìròyìn náà. Olórí ikọ̀ ológun orí afẹ́fẹ́ Marshal Kelvin náà ni ó ti túbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olùgbé Owódé Àpáta nílùú Ìbàdàn ti rawọ́ ẹ̀bẹ̀ sí Gómìnà Ṣèyí Mákindé láti wá dóòlà àwọn lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ìṣekúpani. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé èsì àyẹ̀wò lórí ìpapòdà olùdíje dupò gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ Bámidélé Akínbóyè náà ni ó ti tẹ àwọn lọ́wọ́. Àwọn àgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀ṣun náà ni wọ́n ti rọ àwọn olùdíje dupò gómìnà láti ṣe sùúrù kí wọ́n tó gba fọ́ọ̀mù ìdìbò. Àwọn agbébọn náà ni wọ́n ti ṣekú pa àwọn ikọ̀ elétò ààbò 16, bákan náà ni wọ́n jí àwọn ènìyàn 42 gbé nípínlẹ̀ Niger. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola, ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Olórí ikọ̀ ológun orí afẹ́fẹ́ Marshal Kelvin náà ni ó ti túbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ fún àwọn ọmọ ikọ̀ ológun orí afẹ́fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà láti dóòlà orílẹ̀-èdè lọ́wọ́ ìwà ìpànìyàn, àgbésùnmọ̀mí àti àwọn ìwà ọ̀daràn mìíràn eléyìí tó ń dúnkòokò mọ́ àlàáfíà àti ìdúróṣinṣin orílẹ̀-èdè Nàìjíríà. Marshal sọ eléyìí di mímọ̀ lásìkò àbẹ̀wò iṣẹ́ eléyìí tó ṣe sí ẹ̀ka ibùdó àwọn ọmọ ológun nílùú Katsina. Bákan náà, ó rọ àwọn òṣìṣẹ́ náà láti sa akitiyan wọn nínú ìmúṣẹ ti ìdarí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti olórí òṣìṣẹ́ ikọ̀ ológun láti fòpin sí gbogbo àwọn ìdúnkookò sí ààbò àti ìdáàbòbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn kò gbọdọ̀ dúró taratara nítorí pé àwọn ní ìgbẹ́kẹ̀lé orílẹ̀-èdè Nàìjíríà láti dá àlàáfíà padà sórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Marshal ti gbóríyìn fún àwọn ikọ̀ ológun fún ìgboyà àti jíjẹ́ akíkanjú pẹ̀lú àwọn ìdojúkọ iṣẹ́ náà. Bákan náà ni ó tẹnumọ́ wípé àwọn yóò rí dájú pé ọwọ́ pálábá àwọn agbésùnmọ̀mí náà ṣẹ́gi. Àwọn olùgbé agbègbè Owódé Àpáta nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n ti ké gbàjarè síta tí wọ́n sì ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé láti wá gba àwọn kalẹ̀ lọ́wọ́ àwọn ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti ìdigunjalè lágbègbè náà. Àwọn olùgbé agbègbè náà sọ eléyìí di mímọ̀ lásìkò ìfẹ̀hónúhàn eléyìí tó wáyé láàrin agbègbè náà lánàá òde yìí. Lásìkò tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, àwọn olùgbé agbègbè náà sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn alábàágbé àwọn náà ni wọ́n ti ṣekú pa, tí ọ̀pọ̀ nínú wọn sì ti sásàálà fún ẹ̀mí wọn, tí ọ̀pọ̀ sì ti sá kúrò ní agbègbè náà. Bákan náà, agbẹnusọ fún àwọn olùfẹ̀hónúhàn náà Bámidélé Lawan ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ilé náà ni àwọn onílé ni wọn kò yà sí mọ́ látàrí ìwà ọ̀daràn lágbègbè náà. Bákan náà, ó sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ ọlọ́kadà náà ni wọ́n ti ṣekú pa. Olórí àwọn ọ̀dọ́ lágbègbè Àpáta Ọláolú Oyèníran náà ni ó ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ ẹ̀mí náà ni ó ti sọnù látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti àwọn ìkọlù sí àwọn olùgbé agbègbè náà. Lákòótán, àwọn olùgbé agbègbè náà ti rọ Gómìnà Ṣèyí Mákindé láti wá gba àwọn kalẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ di mímọ̀ wípé níṣe ni wọ́n ṣekú pa olùdíje dupò tẹ́lẹ̀ ti ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) nípínlẹ̀ Ondo, Bámidélé Akínbóyè. Ó sọ eléyìí di mímọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan nípasẹ̀ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Ọlọ́rundáre Jimoh wípé iléeṣẹ́ ọlọ́pàá ti gba àbájáde àyẹ̀wò ikú tó pa olóògbé náà, tí wọ́n sì ti ń gbáradì láti túbọ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí. Gẹ́gẹ́ bí alábòójútó náà ṣe sọ, ó ní àyẹ̀wò náà ló wáyé ní ọjọ́ 11 oṣù kẹsàn-án pẹ̀lú àwọn iṣẹ́ ìwádìí mìíràn eléyìí tó ti yọrí sí bí wọ́n ṣe fọwọ́ òfin gbé àwọn ènìyàn méje nínú àwọn ọmọ ẹgbẹ́ 14 ti ìdílé Akínbóyè. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ti dúró de ìmọ̀ràn òfin láti ọ̀dọ̀ ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn láti mọ ìgbésẹ̀ tó kàn. Àwọn àgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀ṣun Náà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùdíje dupò gómìnà láti ṣe sùúrù kí wọ́n tó gba fọ́ọ̀mù ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2026. Nínú àtẹ̀jáde eléyìí tí alága ẹgbẹ́ náà Ṣọlá Akínwùmí buwọ́lù lánàá òde yìí ló sọ di mímọ̀ wípé àwọn ti gba ìròyìn nípa ètò ìdìbò gómìnà eléyìí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde, ẹgbẹ́ náà ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ láti ṣe àyẹ̀wò pẹ̀lú àwọn olùdíje dupò láàárín àkókò náà. Bákan náà, ó ti rọ àwọn olùdíje dupò náà láti ṣe sùúrù nínú gbígba fọ́ọ̀mù ẹgbẹ́ náà títí dìgbà tí ìgbìmọ̀ tó ń ṣàbójútó rẹ̀ yóò fi kéde àbájáde rẹ̀. Lákòótán, wọ́n ti rọ àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ náà láti túbọ̀ fira wọn jìn fún ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ìgbáradì ṣáájú ètò ìdìbò náà. Àwọn agbésùnmọ̀mí ti ya wọ agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Mashegu nípínlẹ̀ Niger tí wọ́n sì ti ṣekú pa àwọn òṣìṣẹ́ elétò ààbò fìjìláńtẹ́ 16. Bákan náà ni wọ́n jí àwọn ènìyàn 42 gbé. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ Àìkú ọjọ́ kẹsàn-án àti Ọjọ́bọ̀ ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2025 tí a wà yìí, tí wọ́n sì ti sọ àwọn agbègbè náà dahoro látàrí bí àwọn ènìyàn ṣe sásàálà fún ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn agbésùnmọ̀mí náà ni wọ́n kọ́kọ́ ya wọ abúlé Dutsen Magaji lọ́jọ́ Àìkú tí wọ́n sì ti jí ènìyàn 22 gbé. Ó ní nígbà tí wọ́n dé, àwọn ikọ̀ fìjìláńtẹ́ gbá tẹ̀lé wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọ̀yáìjà pẹ̀lú ìbọn. Eléyìí náà ló ṣokùnfà bí àwọn ikọ̀ elétò ààbò mẹ́ta ṣe gbékújẹ lọ́wọ́ ẹbọra tí àwọn márùn-ún mìíràn sì ti wà nílé ìwòsàn. Bákan náà, ó ní ìṣẹ̀lẹ̀ náà tún ṣẹlẹ̀ lọ́jọ́bọ̀ ní abúlé Magama lásìkò tí àwọn olùjọ́sìn ń kírun lọ́wọ́, tí wọ́n sì jí àwọn ènìyàn tó lé ní 20 gbé, tí wọ́n sì tún ṣekú pa àwọn fìjìláńtẹ́ 13. Nínú àtẹ̀jáde eléyìí tí akọ̀wé ìgbóhùnsáfẹ́fẹ́ sí alága ìjọba ìbílẹ̀ náà Mashegu Hasan Ibrahim fi léde, ó fi ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn ikọ̀ fìjìláńtẹ́ náà múlẹ̀ tí ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àwọn akọni tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ láti fi dáàbò bo àwọn ará ìlú wọn. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olórí ikọ̀ ológun orí afẹ́fẹ́ Marshal Kelvin náà ni ó ti túbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olùgbé Owódé Àpáta nílùú Ìbàdàn náà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé láti wá dóòlà àwọn lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ìṣekúpani. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé èsì àyẹ̀wò lórí ìpapòdà olùdíje dupò gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ Bámidélé Akíngbóyè ti tẹ àwọn lọ́wọ́. Àwọn àgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀ṣun náà ni wọ́n ti rọ àwọn olùdíje dupò gómìnà láti ṣe sùúrù kí wọ́n tó gba fọ́ọ̀mù ìdìbò. Àwọn agbébọn ti ṣekú pa àwọn ikọ̀ elétò ààbò 16, bákan náà ni wọ́n ti jí àwọn ènìyàn 42 gbé nípínlẹ̀ Niger. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.